Gbé fún ẹ̀ kan sọ fún ẹ lánàá pé àwọn tó máa lọ gbé fún lady tó wà níbi second flat tó wà ń bẹ̀ yẹn, wàá bá mi gbé fóun náà.
Ń gbé fún.
Then bá mi gbé fún woman tí a máa ra turkey lọ́wọ́ yẹn ní junction yẹn, bá mi gbé fún orí mi lánàá náà, wọ́n ní kí n sọ fún ẹ pé kó bóun gbóúnjẹ wá, so bá mi gbé fún wọn.
Ọ̀rọ̀ ń gbé fún un.
Kó dẹ̀ yá, kó dẹ̀ lọ gbé fún wọn, kó dẹ̀ tètè lọ ní kó lọ pa kó dé pa wọ́n, má ti lọ takú síbẹ̀ o, ṣó ti gbọ́? Òun nìyẹn.
Ń lọ ní ìsìn. Ń kó àwọn covers tí ń fi ọ́fà gbogbo ẹ̀. Ní mọ̀ bóyá kí n fi síbí sí ní ìsìn.
Ṣé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Ah, Sídí. Ah, ó ti dé ni.
Nígbà tí mo dé rẹ̀, inú wọn dùn pé kí wọ́n bá ń dúpẹ́ lọ́wọ́ àbúrò ọ̀gá mi tó fáwọn lóúnjẹ, inú wọn dùn gan ni, gbogbo rẹ̀ ni wọ́n ti dà.
Ẹ̀ẹ́n, èmi náà wà òkè bẹ́ẹ̀.
Wọ́n sọ pé kí n kí òun yín happy years.
Oh, I wish them the same. Ó ṣe gbogbo wọn ló gbé fún ṣá.
Pátápátá gbogbo rẹ̀.
Ó ṣùọ̀.
Yà á.
Irú ilé làwọn ayé o, Sídí Sídí.
N lè para mi. Wọ́n á ń kí mi ọmọ tí mo ń gbé àìsàn lọ fún ya. Ìgbọ́n ń sí tọ́kì kan. À ń yẹ sẹ́rù rẹ̀. Mo ń kí lọ pọ̀ ní ọmọ ọgbọ́n. Yà fún 2022 tá a wà. Àrùn ọ̀hún.
Sí. Ẹ gbà mí. Jọ, kí ló ń ṣẹlẹ̀ níbí? No, tell me. Mo irọ́ tó máa pa o. Jọ, ṣé oúnjẹ tí mo ní kó lọ pín fáwọn èèyàn kan lélẹ̀? Oúnjẹ tí mo bù fún ẹ láàárọ̀, tí mo ní kó lọ bá mi distribute ẹ fáwọn èèyàn, tó rẹ̀ sọ fún mi pé wọ́n ti lọ o, o ti lọ pọ̀, o ti dé pa, o ti pín fún wọn o. Ṣé nǹkan lélẹ̀ yìí?
Ẹ náà ni.
Lórí ìbẹ́nu tó ń jẹ wọ̀nyí, Sídí. Ah! Mo sọ wọn, mo sọ fẹ́ gbọmọ lọ́mọ yóò lè change. O ti change in 2022. Oṣù tó ṣe kọjá 2021 náà nìkan fi fẹ́ lé ẹ̀dànù tí mo fi ń bẹ ẹ̀gbọ́n mi. Òun náà ló tún ráwọ́ lé yìí.
Ìṣẹ́jọ́ mi, inú mi ti fẹ̀ ni.
Inú rẹ fẹ̀. Ah! Dúró. Oúnjẹ tí mo bù fún ẹ kó lọ bá mi gbé fáwọn èèyàn, Sídí. O ò tiẹ̀ pín rárá. Iye ẹran tí mo gbé fún ẹ náà ni.
Ẹ dákun, ẹ jẹ́ n parí rẹ̀.
Àbọ̀ ìyá parí kí ni? Parí kí ni? Ẹ gbà mí, àwọn èèyàn dẹ̀ ti máa dúró de oúnjẹ báyìí torí Ọlọ́run. Àbírú ọmọ wo lélẹ̀ báyìí torí Ọlọ́run, Sídí.